Àtọ̀run kò sí o, kò sí o.
I am sure very well. A mọ̀ pé kò sẹ́ni tó dàbí Ọlọ́run nílé ayé yìí.
Bí rẹ̀ láyé àtọ̀run kò sí o, kò sí o. Ta ló dàbí rẹ̀ láyé àtọ̀run? Kò sí o, kò sí o.
Nítorí kò sẹ́ni tó dàbí ìwọ Ọlọ́run alààyè. Nítorí kò sẹ́ni tí a lè fi ọ́ wé. Nítorí kò sí ẹni tí ó lè bá ìwọ Ọlọ́run alààyè dọ́gba. That is why we have come to you, Lord. Àwa ní pé ká kó gbogbo èròǹgbà wa wá síwájú Ọlọ́run alààyè. Psalm 122, ó sọ wípé inú mi dùn nígbà tí wọ́n ní ẹ jẹ́ ká lọ sí ilé Olúwa. And when we have come to that ilé Olúwa, kí la wá ṣe nínú ilé Olúwa? We have come to bring all our supplications to him. We have come láti wá kó gbogbo àròyé wa wá síwájú Ọlọ́run alààyè. Nígbà tí a bá ti wò pé yes, when we are in our house, when we are alone, we cannot pray to him. And Bíbélì sọ pé níbi tí èèyàn méjì àbí mẹ́ta bá ti wà, ó ní níbẹ̀ ni èmi Ọlọ́run alààyè yóò gún wá sí. And he said he will hear all our supplications. Now let us call him. Ẹ jẹ́ ká pè wá sí àárín wa. Ẹ jẹ́ ká pè wá sí àárín wa. Olúwa, ẹ sọ̀kalẹ̀ wá sí àárín wa. Ẹ sọ̀kalẹ̀ wá sí àárín wa. Ẹ wá gbọ́ gbogbo àròyé wa. The First Thessalonica, First Thessalonians 5:16 to 18. First Thessalonians 5:16 to 18. Ìjà àríyàn bá wa kà á. No, 5:16 to 18. Ó ní ká máa yọ̀ ní ìgbà gbogbo. Ó ní kí a máa wà ní àìsinmi. Ó ní ẹ jẹ́ ká máa dúpẹ́ nínú ohun gbogbo. This is the will of God for us. Ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That God has spared our life láti January títí di wákàtí àti ọ̀wọ̀ yìí. Kì í ṣe wípé a pé o, kì í ṣe wípé a yẹ, kì í ṣe wípé a dára ju àwọn tó wà ní ilé ìwòsàn lọ. But God has given us the grace. Ó wu Olúwa nínú àánú ẹ̀ láti dá wa sí, láti pa wá mọ́. For us to testify to his word.
Kò sí o, kò sí o.
Ẹ jẹ́ ká fọpẹ́ fún dáadáa.
Ọba tó
Nítorí pé bàbá dáadáa ni. Gbogbo wa la mọ̀ bá ṣe lo ọ̀sẹ̀ tó kọjá lọ.
Lórí ayé.
Gbogbo wa la mọ̀ bá ṣe lò ó.
Nísàlẹ̀ ní
Ní ìrètí wípé yes, ọ̀sẹ̀ yìí máa dára ju ọ̀sẹ̀ tó lọ lọ. Ó ní ẹ jẹ́ ká máa yọ̀ nínú Olúwa ní ìgbà tó dá àtìgbà tí ò dá, ìgbà tó wọ̀ àtìgbà tí ò wọ̀. Ó ní we should give thanks to him.
You are worthy of my praise. Ẹ̀yin ló yẹ, ẹ̀yin ló yẹ, ẹ̀yin ló yẹ.
Jésù Olúwa wa.
Láti gba ìyìn mi.
James 5:16. James 5:16. Yes. Wọ́n ní ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Yes.
Bible passage says we should ask for forgiveness. Ó ní ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. A pé ààyè níwájú Ọlọ́run alààyè. Ní wákàtí wákàtí, ìṣẹ́jú ìṣẹ́jú là ń dẹ́ṣẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ fún bẹ̀bẹ̀ fún Ọlọ́run. Ẹ̀mí Mímọ́, ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹlẹ́ṣẹ̀ ni mí, Olúwa jọ̀ọ́ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Fi ewé ìsókù rẹ fi fọ̀ mí. Olúwa dáríjì mí. Gbogbo wa la mọ ibi tá a ti ṣẹ̀ sí Ọlọ́run alààyè. A mọ gbogbo bí ìkọ̀kọ̀ wa. Ẹ̀mí Mímọ́, I have come to you now. Ẹ̀mí Mímọ́, dáríjì mí o. Èyí tá a fojú dá, èyí tá a fọkàn dá, èyí tá a mọ̀ọ́mọ̀ dá. Ọlọ́run alààyè, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Fàwé ẹ̀ṣẹ̀ mi ya kó fìwé ẹ̀ṣẹ̀ mi jóná. We are not worthy. But by your grace, Ẹ̀mí Mímọ́, ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Nítorí tá a bá wà nínú ẹ̀ṣẹ̀, a kò lè rí ohunkóhun gbà. Father, please forgive me. I know I have sinned to you. I have sinned before you. Ẹ̀mí Mímọ́, dáríjì mí. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jeremiah 29:12. Jeremiah 29:12. Ọlọ́run ní pé òun wà níbí báyìí nísinsìnyí. He is here, he is listening to us. Ó ní ẹ̀yin ó sì ké pè mí. Ẹ jẹ́ kí á la ẹnu wa gbòòrò. Ẹ jẹ́ ká ké pe Ọlọ́run. When you call unto him, that is when he is there to answer us. If you don't ask from me, I don't know what you need. But Ọlọ́run yìí ó ní pé ká tó béèrè, òun ti mọ ohun tí a fẹ́. So now he is telling us that call unto me. Ẹ̀yin ẹ ké pè mí. Ẹ jẹ́ ká fi ẹnu wa béèrè nǹkan tí a fẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó ní he is there to answer us. Let us ask for mercy. Let us ask for protection. Let us ask for long life. Let us ask for wisdom, knowledge, and understanding. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Matthew 7:7. Ó ní ká béèrè, òun ó sì fi fún wa. We are still unto it. He is still asking us that he is here now. Ó ní, "I am here now, ask for me, from me." Ó ní ẹ béèrè nǹkan tí ẹ fẹ́, òun yóò sì fi fún yín sẹ̀. Ó ní if you ask from human being, wọ́n máa ṣe fún yín, ṣùgbọ́n wọ́n máa ní target. But he said, Ọlọ́run afúnimásìrègùn ni mí. He said he is there for us. Òun mọ nǹkan tí a fẹ́. And he said he will supply it to us in multiple fold. Our own is to ask from him. Nínú ọ̀sẹ̀ yìí, mi ò fẹ́ àìsàn. Olúwa, mi ò fẹ́ dààmú. Lábẹ́ àsíá bó ti wù kó rí. Mi ò fẹ́ wàhálà. Ẹ̀mí Mímọ́, fún mi ní ọgbọ́n ọ̀run.
Ibi tí ò bá ti yẹ kí n sọ̀rọ̀, Ẹ̀mí Mímọ́, ẹ kó mi ní ẹnu mi ní ìjánu. Jésù Olúwa wa. Psalm 145 verse 18. Ó ní òun wà ní ẹ̀gbẹ́ wa báyìí. Ẹ jẹ́ ká wo ẹ̀gbẹ́ gbogbo wa, ta la rí? Ọlọ́run ní òun wà lẹ́gbẹ̀ẹ́ wa. He is hearing us. He now wants us to call on him. Ó fẹ́ ká sọ gbogbo ẹ̀dùn ọkàn wa. He said, "I am here to solve it for you." Ó ní òun wà lẹ́gbẹ̀ẹ́ yín báyìí báyìí. Ẹ̀mí Mímọ́, ẹ fara yín hàn nínú ayé mi, nínú ayé ọkọ mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ìjọ Ọlọ́run alààyè. He said he is beside us. He is beside us. Call unto him. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Mark 11:24. Àmín. Olúwa sọ pé ohun gbogbo tí a ti béèrè, ó ní yẹ́ ló ṣe máa rí fún wa. Now ẹ jẹ́ ká wá dá gbogbo ògo padà fún pé Olúwa ò ṣe o. Olúwa ò ṣe nítorí pé mo mọ̀ pé o ti gbọ́ àdúrà mi. Olúwa ò ṣe nítorí pé mo mọ̀ pé gbogbo ohun tí mo ti béèrè ni Ọlọ́run àlàyé ti fàṣẹ sí. Olúwa, mo dúpẹ́ pé torí pé nínú ọ̀sẹ̀ yìí mi ò ní dààmú lórí ọmọ, lórí ọkọ, lórí ara mi. Olúwa, mo dúpẹ́ pé nítorí pé jíjẹ àti mímu ìrọ̀rùn ló máa já sí fún mi nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, mo dúpẹ́ nítorí pé wàhálà ò ní wọlé tọ̀ mí wá nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, mo dúpẹ́ pé nítorí pé mo lo oṣù February dá nínú ayọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká sọ fún dáadáa pé bàbá, ẹ ṣé o, bàbá, a mọ rírì yín, bàbá, a mọ títóbi yín nínú ayé wa. Jésù Olúwa wa. Ọlọ́run, a gbé yín ga lẹ́ẹ̀kan sí. Ẹ̀mí Mímọ́, ẹ gbọ́ ọpẹ́ wa. Nítorí pé tún fún wa lórí ọ̀fẹ́ àti àánú àti láti dúró síwájú yín ní àkókò yìí. Ẹ̀mí Mímọ́, ẹ gbọ́ ọpẹ́ wa. Àánú yín, ẹ jẹ́ kó máa bá wa lọ. Ẹ má jẹ́ ká ṣe àṣetì. Ẹ fàánú yín ṣe wá lógo. Jésù alágbàwí wa.
Hymn 580, ọkàn mi yọ̀ nínú Olúwa. Ọkàn mi yọ̀ nínú Olúwa. Torí ó jẹ́ ìyè fún mi. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Adùn ni láti rójú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi. Torí èmi yọ̀ nínú rẹ̀. Oore àtàánú rẹ̀ yí mi ká. Oore ọ̀fẹ́ rẹ̀ ń ṣàn bí odò. Rẹ̀ tó sì ń ṣètùnú. Ó bá mi lọ síbikíbi. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi. Torí èmi yọ̀ nínú rẹ̀. Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa. Ọ̀rọ̀ fúnra ara ẹ̀, ẹ rìn láàrin wa. A sọ ipá ènìyàn nù. A sọ agbára ènìyàn nù. Àwa yín rí láàárọ̀ yìí, ẹ rìn láàrin wa. Nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ, èyí tó máa ṣe ọkàn wa ní ìdè, èyí tó máa ran ìgbàgbọ́ wa lọ́wọ́, èyí tó máa mú wa jẹ́ ọmọ yín sí i lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run ẹ sọ láàrin wa. A ó máa yìn Ọlọ́run wa. Jésù agbára wa. Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
A ò ní àkókò púpọ̀ jù.
We have no much time.
By 12:30 we should be able to finish.
Tí aago 12:30 ó yẹ kí a lè parí rẹ̀.
Àkòrí ọ̀rọ̀ wa fún òní.
Our theme for today.
Okay, ẹ máa sọ Yorùbá, ẹ máa sọ the other one. Calming the storm.
Bíbá ìjì wí.
Ẹ̀hẹ́n. Calming the storm.
Bíbá ìjì wí.
Kí ni à ń pè ní ìjì?
What do we call the storm?
What do we call controlling now?
Kí ni báwo ni a ti ń bá a wí?
Ṣé ẹni tí ò tiẹ̀ lágbára,
Is this someone that is not powerful?
ẹni tí ò ju nǹkan lọ,
Someone that is not more than one thing?
ẹni tí ò mọ̀ ju nǹkan lọ,
Someone that doesn't even knows more?
ṣó lè darí nǹkan yẹn?
Can he control that thing?
Kàmí, torí pé àwọn ọmọ mọ́tò wà.
And he has the interpreter that knows how to drive.
Ẹ jọ, ẹ jẹ́ ká jọ dé Ṣàgámù.
That please let's go to Shagam together.
Wọ́n dẹ̀ ní òkè ó yá.
And she said, "Yes, let's go."
Mọ́mí Sàlámì kẹ̀rẹ́ wọn like káwọn drive kó máa receive call.
And she doesn't like why you are driving. You should receive a call.
Ó ṣe lẹ́ẹ̀kínní wọ́n stop ẹ̀ now.
You did it once and she talked to you.
Ẹlẹ́ẹ̀kejì náà bẹ́ẹ̀.
You did it again the same thing.
Ọwọ́ ṣe lẹ́lẹ́kẹta wọ́n kàn park ni.
By the third time she parked the car and said, "Take your key."
Take your key. What will happen there to me?
Kí ni yóò máa ṣẹlẹ̀ sí wọn ní ibẹ̀ yẹn?
Bíbá ìjì wí.
That is calming the storm.
Do we even recognize a storm?
Ǹjẹ́ a tiẹ̀ yìí mọ ìjì?
Even when we recognize a storm,
Ní ìgbà tí a bá tún mọ ìjì yìí,
can we even talk to that storm?
ǹjẹ́ a lè bá a wí?
Okay, 20 minutes. Ẹ jẹ́ ká ṣí ìwé wa sí John 8,
Bible reference, John chapter 8,
verse 22.
Verse 22. John chapter 8, verse 22.
Yes. Oh, sorry. Luke 8.
Sorry, Chapter 8.
Luke 8. Yes, ma. Yes, ma. Okay. Ẹ dúró ń bẹ̀ yẹn mà.
Please wait there, mommy.
Ó sì wí pé ẹ jẹ́ ká ré kọjá.
And he said, Let us move to the other.
So if you want to be a storm calmer,
Tí o bá fẹ́ máa jẹ́ ẹni tí ń dá ìjì dúró,
you must actually know that storm
o gbúdọ̀ mọ ìjì yìí.
and believe in that man that can control the storm.
O sì gbúdọ̀ ní ìgbàgbọ́ nínú ọkùnrin náà tí ó lè bá ìjì náà wí.
Or should I say you should believe in the man that knows the storm?
Tàbí kí a sọ wípé o gbúdọ̀ gba ọkùnrin náà gbọ́ tí ó mọ ìjì náà.
Ẹ wá, ẹ jẹ́ ká ré kọjá lọ.
Come, let us go to the other side.
Whenever the call comes,
Ní ìgbà tí ìpè náà bá dé,
ẹ̀ẹ̀mélòó ni mo ti dáhùn ìpè?
How many times have you hearkened unto the call?
Either you answer the call
Bóyá a dáhùn ìpè náà tàbí a kò dá ìpè náà lóhùn.
or you did not answer the call. Storm would come.
Ìjì yóò wá.
Ẹ̀hẹ́n, tíjì bá wá dé, ìpè yẹn tó o dáhùn ló máa wá fa ìlà tí ń rí sáàárín ìwọ tó o tẹ̀lé àti ìwọ tó o tẹ̀lé.
When the storm comes, the call that you answered will bring a partition between you that answered him and not.
Come, let us go forth.
Ẹ wá, Ẹ jẹ́ kí a lọ.
Tí a bá wo Luke that 8 verse 21.
When we look into that Bible reference,
Ẹ má wulẹ̀ ká mà, time ti lọ. They were asking Jesus. Wọ́n sọ fún
wọ́n bi Jésù léèrè.
Wọ́n ní pé àwọn family àwọn tiẹ̀, they are even the one castigating you.
They said- Ń pé àwọn tiẹ̀ gan ni wọ́n ń bá wí.
Ẹ bá mi wo part B yẹn, B of it. Ẹ̀hẹ́. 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 Ẹ ṣe. Ó sọ fún wọn pé àwọn tó bí òun tóun wá láti ilé wọn, wọn ò gbọ́ ọ̀rọ̀ ẹni tó rán òun.
He was telling them that those that gave birth to him,
Àwọn kì í ṣe ẹbí tòun.
that they don't hear those that sent him.
Àwọn tó jókòó yìí, àwọn ní tèmi.
Those that are seated, they are his.
Ṣé tọlọ́run ní tèmi?
Are you for God?
Ṣé tọlọ́run ní tiẹ̀?
Are you for God?
Majority ò tiẹ̀ tẹ̀lé Ọlọ́run.
Most of us don't follow God.
But tí ìjì yẹn bá wá fẹ́, àwa ní Ọlọ́run.
But when the calm comes, then we shout God.
Ó dẹ̀ mo dẹ̀ ń pè ẹ́.
And you know how I call unto you.
Ẹni tí ò dóhùn ẹ̀ mọ̀.
That he who does not recognize your voice.
Wòlíì tó ti wá wà lórí òkè.
The prophet that has been on the mountain, that has been fasting for several months, then you come at that moment, you brought your car,
Ti ń gbààwẹ̀ oṣù mẹ́ta bọ̀. Ó wá dé ní time yẹn. Ó gbé mọ́tò wá. Ọlọ́run wá sọ fún ìdí ogun ẹ.
and the Lord told him the source of your problem.
And you expect that prophet
Ó dẹ̀ ń rò pé òjíṣẹ́ náà
kó má béèrè lọ́wọ́ ẹ láti pé kó fún òun.
that the prophet won't ask unto you for his blessing.
Ìwọ ò mọ̀, ó bẹ́ẹ̀ bá sọ̀rọ̀.
You don't know him. He called, he spoke to you.
Ọ̀rọ̀ tó yẹ kó o sọ fúnra ẹ.
That which you are supposed to tell him.
Ó wá bẹ́ẹ̀ bá sọ̀rọ̀.
He now spoke unto God and he answered you.
Ó wá dáhùn. Ó wá lóòní fún lówó tó fi máa break.
And you are thinking you won't bless such prophets.
Ṣé ẹsẹ̀ ló fi rìn láti ibà lọ sọ́lọ́ ńkọ́lé?
Don't you know that he went to that mountain using some money?
Come, let us go.
Ẹ wá, ẹ jẹ́ kí a lọ.
Ẹ̀mélòó ni ìpè yẹn ń wá? Ẹ̀mélòó ni mò ń dáhùn?
How many times did the call come and how many times did you answer?
Àsìkò ti lọ o.
Time has far been spent.
Verse 23, ma. As they were going, he slept.
They were Jeopardy.
Thank you, ma. Jésù wà nínú ọkọ̀ àbí kò sí ńbẹ̀?
Jesus was on the ship or not?
Ó wà ńbẹ̀.
He was there.
Ìjì dẹ̀ sì tún dé náà.
And there was jeopardy.
For the fact
Nítorí níwọ̀n ìgbà
that you are sweeping the church every day,
nítorí pé ò ń gbá ilé Olúwa ní ojoojúmọ́,
that doesn't mean a test will not come.
Èyí kò túmọ̀ pé ìdánwò kò ní í wá.
Jésù wà pẹ̀lú wọn.
Jesus was there with them.
Ó wá sùn.
He fell asleep.
Ẹ̀mélòó lèmi ń pe Ọlọ́run?
How many times do I call the Lord?
Ẹ̀mélòó ni ò ń pe Ọlọ́run?
How many times do you call the Lord?
Instead of calling the Lord,
Ní kàkà kí a pe Olúwa, a ó máa pe àwọn ìránṣẹ́ Olúwa pé something has happened.
tó bá ti dé máa Mọ́mí Kazeem, ó tún ti ṣẹlẹ̀ o. Àwọn á wò pé kí ló tiẹ̀ tún kí ló ń ṣe bọ̀ kí ló ń ṣọ̀gbẹ́ni ó tún ti bẹ̀rẹ̀.
Prophetess will say, "Why is this person
Yes, he's human being.
Nítorí pé ènìyàn ni wọ́n.
Tí ẹ wà lọ́kàn rẹ̀.
She has her own baggage.
Ó ń bá Ọlọ́run ẹ̀ náà sọ̀rọ̀.
She's still communing also with her God.
Ó dẹ̀ ń tiraka láti bá Ọlọ́run sọ̀rọ̀ ní orí ẹ̀.
And she's even still telling God about you.
Do I recognize when Jesus is with me?
Ǹjẹ́ mo mọ ìgbà tí Olúwa wà pẹ̀lú mi?
Even when he's with me,
Ní ìgbà tí ó bá wá tún wà pẹ̀lú mi.
am I calling him?
Ǹjẹ́ mò ń ké pè é?
Jésù wà nínú.
Jesus was there with them in the ship.
He was there.
Ó wà pẹ̀lú wọn.
Verse 23.
And they came to him and woke him. Saying, "Master, Master, we perish.
Olùkọ́ni, olùkọ́ni, àwa gbé.
Master, Master, We perish."
Tẹ́ bá kà láti ìbẹ̀rẹ̀,
If you read it from the beginning, from verse 24,
that 24, he was sleeping out of what he has done
ó ń sùn nítorí ohun tí ó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
previously. Iṣẹ́ ẹ̀, that is, as human being.
Èyí túmọ̀ sí pé gẹ́gẹ́ bí ènìyàn,
Ara ṣiṣẹ́ nígbà yẹn.
your body might have worked then.
Ó ti ń sọ̀rọ̀.
And he has been saying He has been working that of his father.
Ó ti ń ṣiṣẹ́ bàbá rẹ̀. Ó wá sinmi.
Then he slept. He rested.
Ṣé a fẹ́ sọ pé Jésù ò mọ̀ pé ìjì ń jà?
Do we want to say Jesus didn't know that there was a raging storm?
Olúwa mi, àwa gbé.
Master, Master, we perish.
They call upon him
Wọ́n ké pè é, ó sì dá wọn lóhùn.
and he answered. That is, for you to be a Christian,
Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì,
it does not perfect your movement or your journey.
èyí kò ní kí ìrìn àjò rẹ kó dán mọ́rán.
But your journey as a Christian
Ṣùgbọ́n ìrìn àjò rẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì
would increase your experience about Christ.
yóò fi ìrírí rẹ pẹ̀lú Jésù.
And when things happen, your experience, your relationship about Christ, will speak for you.
Nígbà tí ìbá ṣẹlẹ̀, ìrírí àti ìbáwí rẹ ìlò rẹ pẹ̀lú Jésù yóò sọ̀rọ̀ nípa rẹ.
That is when faith would come in.
Èyí ni ìdí tí ìgbàgbọ́ rẹ yóò wá.
And you say, because I believe in that that I serve,
Nítorí pé a gbàgbọ́ nínú ẹni tí èmi ń sìn.
this that is coming, it is not my portion.
Èyí tí ó ń wá yìí kì í ṣe ìpín mi.
And it will not be your portion.
And it kò dẹ̀ ní ṣe ìpín rẹ.
Ẹ jẹ́ ká continue, ma. Okay. Ó bá ìfúfú yẹn wí.
He rebuked the wind.
Okay.
Where is your faith?
Okay. Thank you, ma.
Shema.
Ṣé mo tilẹ̀ ń fún Ọlọ́run lóore ọ̀fẹ́?
Are you giving God that grace?
Instead of sitting,
Kàkà kí a wà lórí ìjókòó. How will you give him the grace? That which you don't know.
Ẹni tí mi ò mọ̀ ni mo fẹ́ pè.
That which you don't know, are you going to call such?
Ẹni tí mi ìmọ̀lé rẹ̀ mo fẹ́ lọ bá.
Someone you don't know his abode and you want to go and visit.
Ẹni tí mi ò tọ ipasẹ̀ rẹ̀.
Someone that you don't walk in his ways and you want him to come back to you.
Òun mo fẹ́ kó padà sọ́dọ̀ mi. Calming the storm.
Bíbá ìjì wí.
It is until you know
Ó di ìgbà tí a bá mọ̀
that you serve
Ẹni tí ò ń sìn.
That is when that you serve will be committed to you.
Ní ìgbà náà ni ẹni tí ò ń sìn yóò mọ̀ ọ́ dáadáa.
Uncle Job is Christ beloved.
Our brother Job, Ẹni tí Jésù fẹ́ràn.
Ìgbà téṣù ń rìn kiri.
When he was still wondering
Ọ̀gbẹ́ni yìí kò sìn ẹ́ jàre torí pé ó fi gbogbo ẹ̀ tẹ́ lọ́rùn
because you gave him all That is why you think he loved you.
ló ṣe rò pé ó nífẹ̀ẹ́. Jẹ́ kí n gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Maybe you should receive all from him.
If Satan could be after someone that loved him so much.
Tí Sátánì tí ó lè máa lépa ẹni tí ó fẹ́ràn Ọlọ́run dáradára.
Now it is of two things now.
Èyí wá já sí ohun méjì.
Either you are of Christ
Èyí túmọ̀ sí pé o lè wà ní ti Kristi
or you are of the other side.
tàbí o wà ní ti kejì.
Ní ojú àwọn ará tibí,
In the eyes of those,
we are all prey.
Gbogbo wa la jẹ́ ohun tí Sátánì fẹ́ tó ń lépa.
They want to win everybody back.
Wọ́n fẹ́ gba gbogbo wa padà sí ọ̀dọ̀ wọn.
Those that will save
Gbogbo àwọn tí a ó gbàlà
is those that are with him.
ni àwọn tí ó wà pẹ̀lú Kristi.
Kò yé wa.
We are not yet understanding it.
Bí mo ṣe wà yìí,
As our father is,
church gan, whatever you do, you do. I'm a free thinker.
There are some free thinkers. Àwọn kan tó jẹ́ pé ìmọ̀ ara tí wọn ló máa ń ṣe, wọn kì í gbàdúrà.
I don't pray. I don't worship him.
Wọn kì í sin Olúwa.
I don't serve him.
Wọn kì í sìn.
I do nothing.
Wọn kì í ṣe ohunkóhun.
Mo kàn ń sùn ni.
Wọ́n kàn máa ń sùn ni.
Mo dẹ̀ ń jí.
And they just wake.
Someone like that
Irú ẹni bẹ́ẹ̀ ó jẹ́ ẹni tí Sátánì máa ń dájú kọ.
is a prey. Now I am vast in the Lord.
Ṣùgbọ́n ẹni tí ó dúró ṣinṣin nínú Olúwa that knows who the Lord is serving and the Lord knows him is living in him.
Mo mọ Ọlọ́run tí mò ń sìn. Ó mọ̀ mí. Ó ń gbé inú mi. You are still a prey.
Síbẹ̀ Sátánì sì ń dojú kọ ẹ́.
Àwọn méjèèjì ló máa yẹ̀ wò.
The two of them will be checked.
But one will be easier for him to win to the dark side.
Ṣùgbọ́n ó máa ṣeé ṣe láti fa èèyàn kan sí ọ̀dọ̀ rẹ̀, ọ̀dọ̀ Sátánì.
Ṣé ó yé wa?
Are we understanding this?
Either you serve him or not,
Bóyá a sìn àbí a kò sìn, Sátánì yóò lépa wa.
we are a prey. After us.
Sátánì ń ó làkàkà.
And his work is to go forth and even bring people into his own kingdom too.
Ó làkàkà láti pe àwọn ènìyàn sínú ìjọba tirẹ̀.
So either you know him or you did not.
Tí o kò bá mọ Kristi tàbí o mọ̀ ọ́, Sátánì ń lépa rẹ.
He is after you. Now, if you know him, that is the difference.
Nígbà tí o bá wà mọ̀ ọ́, èyí ni ìyàtọ̀.
He would come and try you too.
Sátánì yóò dán wò lótìtọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ nínú ọkọ̀ yẹn nìyẹn.
That was what happened in the ship.
Kò rán wọn, kò rán Jésù gan pé Jésù wà nínú ọkọ̀.
Satan didn't mind that Jesus was present in that vehicle.
Ó tún yẹ̀ wọ́n wò pẹ̀lú ẹ̀.
He still examined them.
For the fact that he's with them inside the canoe.
Gẹ́gẹ́ bí Jésù ti wà pẹ̀lú wọn nínú ọkọ̀ náà, Sátánì sì dán wọn wò.
He tested them. When the storm comes from me and you,
Ní ìgbà tí ìjì bá wá fún èmi tìrẹ,
do I have the strength to stop the storm?
ǹjẹ́ a ní okun láti dá ìjì náà dúró?
Do I have the strength to call upon him?
Ǹjẹ́ a ní okun láti pe Olúwa?
Ṣé mi ò ń ṣe ẹni tó ń ba ọmọ ẹnì kejì jẹ́?
Hope you are not the one that slander one another.
Ṣé mi ò ń ṣe ẹni tó ń sọ̀rọ̀ ẹlòmíì lẹ́yìn?
Hope you don't backbite about another.
Ṣé mi ò ń ṣe ẹni tó ṣe wípé ah, mo wò pé CM àwọn àti Sister Fúnmi close.
That's another
Mo dẹ̀ fẹ́ gba nǹkan lọ́wọ́ CM.
That he wants to receive from CM and things that Sister Funmi wants to disturb him.
Mo dẹ̀ wò pé Sister Fúnmi lè fẹ́ disturb mi. Màá wá kọ́kọ́ lọ sọ́dọ̀ Sister fún CM. Sister Fúnmi yẹn, ẹ wò ó, ó fẹ́ pa yín lánàá.
He now went to go and meet CM to slander Sister Funmi.
And I want to calm the storm.
Irú ẹni bẹ́ẹ̀ ló fẹ́ dá ìjì dúró.
Am I not an agent causing storm?
Ǹjẹ́ a kò jẹ́ ẹni tí ó ń fa ìjì?
Either we like it or not.
A fẹ́ ni, a kọ̀ ni.
Ìjọ tẹ́lòmíì ti ṣèrìbọmi
When someone got baptized,
láti gbà sọ́dọ̀ gẹ́gẹ́ bí irinṣẹ́ èṣù.
That is when the person has been called as an instrument of the devil.
Bí wọ́n ṣe ń rì sómi báyìí,
As he's being baptized, and as he's being
tó ń dìde tẹ́mi Ọlọ́run ń tẹ̀lé, ẹsẹ̀kẹsẹ̀ ló ti ń bọ́ ẹ̀mí Ọlọ́run yẹn dànù.
And instantly he's removing the spirit of the Lord and is following after the devil.
Ló ti tẹ̀lé ẹni tó fẹ́ rìn pẹ̀lú. That is why we have set of people that kò sí nǹkan tó fẹ́ ṣe láyé yìí.
Ìdí yìí ni a fi ní àwọn ènìyàn kan tó jẹ́ pé ohun ibi ni wọ́n máa ń rí.
Negative side of it ló máa rí. Tí Ní pé tí service bá ti ń dùn.
His own is that when the service is going on smoothly,
Ah, ta ni mo lè lò? Eléyìí ṣe é lò kíákíá.
he now start thinking of who he can use.
Ó yá, ṣeré síbẹ̀.
He start looking for who is playing.
Calming the storm.
Dídá bíbá ìjì wí.
You cannot calm the storm.
O kò lè bá ìjì wí.
We can't without knowing the author of that storm.
Láì mọ ẹni tí ó dá ìjì náà.
If you don't know the author of the storm,
Tí o kò bá mọ ẹni tó dá ìjì,
tell me how you want to calm that storm.
sọ fún mi bí o ti fẹ́ bá ìjì náà wí.
Ó ra tẹlifíṣàn sílé.
You bought a TV set.
Ó jẹ́ àwọn new set, new model sí tí ò ní switch on and off lára.
Bought some new models
Ó kàn já pálí ẹ̀, ó plug ẹ̀ mọ́ná.
and you remove it and put it in the switch.
Ó mọ̀ pé ó wà nínú Nínú manual pé tó bá ti plug ẹ̀ o, kó wá ra bátìrì kókó sínú remote.
You didn't read through the manual.
Kó wá tẹ red yẹn kó o fi tàn án.
You didn't go through the manual.
Ẹ jọ̀ọ́, ṣé tó bá bàjá láti àárọ̀ dalẹ́, kò ní dá TV yẹn padà ńjọ́ kejì?
Yes, if such person wage war with the new TV, won't he return it the next day?
Tó bá wá dé ṣọ́ọ̀bù, wọ́n pé, ṣọ́ọ̀ṣì ẹ̀ yẹn Ẹ máa kó bátìrì sínú remote, ẹ wá tàn, wọ́n wá ṣe fún jọ àwọn ni ah.
Such person is supposed to read through the manual and follow the due process.
Of which you have a storm.
Èyí tó jẹ́ pé ìjì wà.
You have a manual to cure that storm.
Manual wà láti bá ìjì náà wí.
Ó wá mú manual yẹn, ó gbapá báyìí.
But instead you toss the manual aside
Ó wá ń romance storm yẹn.
and you start playing with the storm and you cry.
Ó wá ń sunkún. Calming the storm.
Bíbá ìjì wí.
In conclusion,
Ní ìparí,
Mark 4:39.
Bible reference Mark 4:39.
Ó jí, ó bá afẹ́fẹ́ náà wí, ó wí fún òkun pé, dákẹ́ jẹ́.
Be still.
Afẹ́fẹ́ sì dá,
And there was calmness.
ìparọ́rọ́ ńlá sì dé.
And there was great calm.
Instead of believing in your storm,
Kàkà kí a gbàgbọ́ nínú ìjì wa,
why don't you believe in your God?
O kò ṣe wá gbàgbọ́ nínú Ọlọ́run?
Instead of exalting your storm,
Kàkà kí a máa gbé ìjì wa lárugẹ,
why don't you exalt your God?
O kò ṣe wá gbé Ọlọ́run lárugẹ?
Instead of exalting your storm,
Kàkà láti máa gbé ìjì wa ní arugẹ,
why don't you worship your God?
O kò ṣe wá máa sin Olúwa?
Instead of exalting your storm,
Kàkà kí a máa gbé ìjì lárugẹ,
why don't you walk in line with your God?
O kò ṣe wá rìn ní déédéé pẹ̀lú Olúwa rẹ?
Ẹ jẹ́ ká dìde dúró.
Let us all stand on our feet.
Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ìlépa mi nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ìlépa mi nù, kí n má ṣe sọ ilé ológo nù. Ìjì ẹlòmíì ló máa ń mú kùnà lé ògo.
Some people's storm will make them to lose heaven.
And he or she actually has a manual to control that storm.
Ó sì ní ohun tí ó yẹ kí ó kà láti bá ìjì náà wí.
He or she knows how to work to control that storm.
Ẹni tí ó yẹ kí ó mọ bí a ti ń ṣiṣẹ́ láti bá ìjì náà wí.
Ṣùgbọ́n kò rí ìjì bá wí.
But he wasn't able to calm the storm.
Á wá tasẹ̀ àgẹ̀rẹ̀.
And such a person will make a mistake and make a mistake
Á wá ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Á wá sọ léyìn nù.
and will lose eternity.
Ìjì kò rí bá wí.
The storm he wasn't able to calm,
Ẹ̀mí rẹ̀ ó tún wá sọnù.
and he still loses his soul.
Ọlọ́run ràn mí lọ́wọ́.
Lord, help me.
Agbára láti dá ìjì ayé mi dúró.
Power to calm the storm of my life.
Agbára láti dá ìjì ilé mi dúró.
Power to calm the storm of my house.
Agbára láti mọ̀ ọ́.
The power To know you.
Ọlọ́run, ẹ fi fún mi.
Lord, give it unto me.
Ọlọ́run, ẹ fi fún mi.
Lord, grant it unto me.
Mo ṣetán láti ṣe ìfẹ́ rẹ.
I'm ready to do your will.
Ó ti pè mí, ó ti ń pè mí, ó ti ń pè mí.
You have called me severally.
Mo ti ṣetán láti dáhùn báyìí.
Now I am ready to answer unto you.
Ọlọ́run, fún mi ní ipá rẹ.
Lord, give me your great might.
Jésù Olúwa wa.
Ah.
A dúpẹ́ ibi tẹ́ ẹ bá wa dé, Ọlọ́run. A dúpẹ́ ibi gíga tẹ́ ẹ ń bá mú wa lọ. Ọlọ́run, agbára láti ṣe ìfẹ́ yín sí. Agbára láti jẹ́ ọmọ tòótọ́. Agbára láti ní agbára láti bá ìjì ayé wa wí. Ọlọ́run, ẹ jogún rẹ̀ fún wa. Ọlọ́run, ní ìgbà tí ìpè bá máa dún, ohun káàbọ̀ ọmọ ọ̀dọ̀ mi rere. Ọlọ́run, ẹ jẹ́ kó fọ̀ sí wa. Ẹ má jẹ́ ká ṣiṣẹ́ òkú. A ó máa yìn Ọlọ́run. Jésù agbára wa.
Ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹ, àìkú ní títí ayé. Ó yẹ.
Ọ̀rọ̀ Ọlọ́run yè.
Ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹ, àìkú ní títí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run yẹ, òun ni mọ́lẹ̀ sípa ọ̀nà mi. Ọ̀rọ̀ Ọlọ́run yẹ, àìkú ní títí ayé. Ó yẹ.
Ọ̀rọ̀ Ọlọ́run yè. Ọ̀rọ̀ Ọlọ́run lágbára.
Lágbára ọ̀rọ̀ Ọlọ́run yẹ, àìkú ní títí ayé.
Ẹ kú ìsinmi ọjọ́ òní o. A ó ṣe ọ̀pọ̀lọpọ̀ lórí ilẹ̀ alààyè. Olúwa rán mi sí wa.